Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo nígbàgbọ́ pé ẹ ti rí ẹ̀kọ́ kan kọ́ àbí méjì látàrí nǹkan tí dókítà wa bá sọ lórí ìlera wa. Ká wá rí pé a fi gbogbo ẹ̀sọ́ pa àwa àlàáfíà wa, ká má fi jẹun. Àlàáfíà wa, ìlera wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Àti wá wà ní abala tó gbẹ̀yìn ètò tá a máa fi káàdì ètò ńlẹ̀ ilé nìyẹn, lábala bó ṣe ń lọ, níbi tá a ti máa ń gbàlejò, tá a máa ń fọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú àwọn àlejò lọ́lọ́kan òjọ̀kan. Àlejò wa náà ti wà níkàlẹ̀ báyìí tí a máa fọ̀rọ̀ jomi tó rọ̀ pẹ̀lú wọn. Táwa ní ẹni tí mò ń sọ? Àwọn náà ni arákùnrin Saheed Agbolúajé, tí wọ́n máa bá yànnàná ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà. Mr. Saheed Agbolúajé, ẹ kú ojúmọ́. Ẹ káàárọ̀ o. Arákùnrin Saheed Agbolúajé, ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Àjírebí. Àjírebí.
Adúpẹ́ o, dáadáa la jí.
Kí a má fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀ torí àwọn olùwòran wa tí wọ́n wà nílé láàárọ̀ yìí. Ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà, ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí pé ipò wo ni ẹ̀yin rò pé orílẹ̀-èdè Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́ báyìí?
Adúpẹ́. Orúkọ mi, gẹ́gẹ́ bí ẹ ṣe ṣe àfihàn mi, orúkọ mi ni Saheed Alabi Agbolúajé láti ìlú Ọ̀yọ́. Lórílẹ̀-èdè wa bó ṣe wà yìí, gbogbo wa náà la mọ̀ pé a ní wàhálà lórí ọ̀rọ̀ ọrọ̀ ajé. Bí gbogbo nǹkan ṣe ń gbé owó lé lórí ní gbogbo ìgbà, ó ti fẹ́ẹ̀ sú gbogbo àwọn èèyàn. Tí ọ̀pọ̀ gan ní tí ń wò pé, hey, sáà ní kúrò ní orílẹ̀-èdè yìí. Bọ́ a nígbàgbọ́ lórí ẹni tó ń ṣe ìjọba lọ́wọ́ pẹ̀lú àwọn ètò tí wọ́n ń là lélẹ̀ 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 lórí ọ̀rọ̀ economy, wípé láìpẹ́ láì jìnnà gbogbo nǹkan ó padà sí ipò. But bí nǹkan ṣe rí báyìí, ó lágbára o. Tá a bá wo ní ọ̀dọ̀ tiwa bíbá yìí nísìnyí, iye tí àwọn èèyàn ń ra oúnjẹ, ká bẹ̀rẹ̀ lórí ìrẹsì. Ìrẹsì nísìnyìí, kóńgò kan lọ́nà ọ̀dọ̀ tiwa bí nísìnyí, 2,000 ni. Ẹ̀wù nǹkan báwo bá ká bá tún wá wò lórí foreign exchange, lórí dọ́là ní kíní ní dọ́là láàárọ̀ ní yìí nísìnyí, a dollar is now 1,010 naira, ₦1,010 dọ́là láàárọ̀ yìí, tábàárẹ̀ ní tó wà updated. So bí nǹkan ṣe ń lọ yẹn, ó ní àwọn èèyàn la, but á rọ àwọn ìjọba náà ni pé kí wọ́n bá tún bá wa púpọ̀ ṣiṣẹ́ lórí bó ní economy orílẹ̀-èdè yìí bí ó ṣe wà stable, because kò sọ̀rọ̀ òṣèlú mọ́ báyìí nísìnyí. Bíjọba ó ṣe ṣe dáadáa fún wa tí gbogbo nǹkan ó fi wà létò bó ṣe kó lọ, ìlọ ẹ̀kọ́ jẹ́ paramount wa.
Ó dáa.
So.
Àlejò wa, kí ni ẹ wá rò pé ó jẹ́ olórí ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí?
Kò sí nǹkan lórí ní tó jẹ́ lórí ìṣòro náà ni pé ṣe mọ̀ pé ìjọba tuntun ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bíjọba bá sì da nǹkan tí ó dé ọ̀dọ̀ àwọn mẹ̀kúnnù náà láti máa mọ̀ pé nǹkan tí ń lọ nílùú yìí bọ̀. Ìṣòro tí ń bẹ, olórí ìṣòro tí ń bẹ mẹ́lẹ̀ ni pé bí nǹkan ṣe ń gbé owó lórí lójoojúmọ́. Iye tó o bá lọ sọ́jà lónìí kó fẹ́ ra nǹkan, tó o bá ti mówó lọ lónìí kó rà á, tó o bẹ̀rẹ̀ débẹ̀ lọ́la, owó tó ti lé, yóò tó ti gbé owó lé lórí sí i. Ó mì pé ìṣòro tá à ń ní lórí náà ni pé economy instability, pé ọrọ̀ ajé kò dúró lójú kan, nǹkan ń fì ní bíbí tí ń fì yìí, kì í ṣe pé ń dínkù, ń gbé owó lórí ni. So ìṣòro wàhálà tá a ní ní ìsìn náà, a ní wàhálà lórí pé bóyá àwọn èèyàn pààyàn, kò sí wàhálà lórí, but economy instability ní problem tá a ní tó jẹ́ olórí wàhálà báyìí lórílẹ̀‐èdè báyìí.
Àlejò wa, kí lẹ rò pé ó jẹ́ ọ̀nà àbáyọ sí ìṣòro yìí?
Now,
Kí lẹ rò pé ó jẹ́ ọ̀nà àbáyọ?
Ara ọ̀nà àbáyọ tá a fẹ́ rí pé nísìnyí pé ní orílẹ̀-èdè wa báyìí, Ibi ìjọba tó súnmọ́ aráàlú jù, ìjọba ìbílẹ̀ ni. Ìjọba ìbílẹ̀, which is local government, inú súnmọ́ aráàlú jù. But ẹ bá wá wo gbogbo state, gbogbo ìpínlẹ̀ tí mẹ́ ní orílẹ̀-èdè, àwọn gómìnà ni wọ́n ń darí àwọn tí ń jẹ́ alága ìbílẹ̀ kọ̀ọ̀kan. Wọn ò fún wọn ní agbára, wọn ò fún wọn lágbára láti jẹ́ pé kí kálukú wọn kó máa ṣe nǹkan tí tó bá wù wọ́n. Wọn ò fún wọn lágbára tó yẹ pé wọ́n lè máa ná owó láti lè máa support àwọn ará, àwọn mẹ̀kúnnù tó wà nílùú. Wọ́n á ṣe kọ ìwé lọ sọ́dọ̀ gómìnà. Apart from that pé ìjọba òkè wọ́n release owó láti relieve fuel subsidy tí wọ́n yọ, owó ìrànwọ́ lórí owó epo tí wọ́n yọ, tó fi jẹ́ pé ó fi jẹ́ kí gbogbo nǹkan kó léwó báyìí. Epo nísìnyí ara ní ìgbà mi 600, 620. Gbogbo yẹn náà ló affect economy, gbogbo yẹn ló kó sábẹ́ economic stability, because àwọn pé àdẹ̀mọ́ pé láìpẹ́ láì jìnnà, tá a bá rí result tí wọ́n fi àwọn owó tí wọ́n yọ padà, tí wọ́n ò fi kún owó epo mọ́, tá a bá fi sí gbogbo nǹkan tí wọ́n yà lélẹ̀ wípé àwọn èèyàn á máa ní access sí láti yá owó soft loan, nǹkan àgbẹ̀, wọ́n á fún wọn ní nǹkan àgbẹ̀, and then wọ́n á increase salary àwọn òṣìṣẹ́. Tí gbogbo yẹn tí wọ́n bá ṣe tó wà in place, tó dẹ̀ empower àwọn ìjọba ìbílẹ̀ láti lè ṣe gbogbo àwọn ètò tiwọn náà, láì jẹ́ pé gómìnà ni ó ṣe sọ fún wọn pé nǹkan báyìí lẹ gbọ́dọ̀ ṣe. So we seek government láti jẹ́ pé ká ní local government autonomy náà, kí wọ́n fi kún gbogbo àwọn ètò yẹn. A ò pé pẹ̀lú gbogbo yẹn náà, economy wa yóò stable, gbogbo àwọn mẹ̀kúnnù wọn á ní access sí nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ìjọba. Local government náà wá lè máa ṣe empowerment fún àwọn èèyàn láì jẹ́ pé wọ́n ṣe ń dúró de gómìnà ìpínlẹ̀ wọn láti lè ṣe nǹkan.
Ó dáa náà, ẹ jẹ́ ká tún wá lọ sí orí ẹ̀kún omi tí wọ́n ní ó máa wáyé ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé orílẹ̀-èdè Cameroon nílẹ̀ adúláwọ̀ wa ti ṣí dáàmù wọn sílẹ̀, gẹ́gẹ́ bí a dẹ̀ ṣe mọ̀ pé wọ́n tún ti ṣe ìfìwé ránṣẹ́ sí wa pé àwọn fẹ́ ṣí dáàmù yẹn látàrí bí ẹ̀kún omi ṣe wá ní orí dáàmù náà. Àmọ̀ràn wo lẹ ní fún ìjọba lórí ọ̀rọ̀ yìí, pàápàá jùlọ ìgbà tí irú ẹ̀ ti wáyé ní ọdún tó kọjá, tí a dẹ̀ mọ̀rú ọ̀pọ̀lọpọ̀ nǹkan bàjẹ́ tó ṣe sí àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, tí ó di pé ẹni tó nílé lórí kò nílé lórí mọ́? Kí ni ẹ rò pé ó lè jẹ́ ọ̀nà àbáyọ sí ẹ̀kún omi ti ọdún yìí tó fẹ́ wáyé ní àwọn ìpínlẹ̀ tó ti là kalẹ̀ fún wa?
Ṣé nípa flood àbí?
Ẹ̀kún omi tó fẹ́ wáyé.
Ẹ ìtí mẹ́mẹ́ náà ni pé kálukú náà lórí kíní yìí, wọ́n sọ̀rọ̀ ní, they call it on a climate change, and a dẹ̀ ní láti wá àwọn measures tó yẹ pé láti lè afford pé àwọn kíní yìí kò ní affect wa. One, gbogbo kíní yìí náà, a gbọ́dọ̀ mọ limit pé gbogbo ẹ̀ ìjọba náà ló gbọ́dọ̀ mọ ṣe gbogbo nǹkan yìí fún wa. Àwa náà tá a jẹ́ ará ìlú, a gbọ́dọ̀ wà careful lórí gbogbo bí nǹkan tí a fẹ́ máa da àwọn nǹkan tí a lò tá a lò mọ́, tá a fẹ́ máa dà sí àwọn nǹkan ìdọ̀tí, because gbogbo àwọn kíní yìí náà, wọ́n ń dí ọ̀nà tí àwọn omi tó yẹ kí wọ́n gbà kọjá. Wọ́n nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, gbogbo àwọn tó ń kọ́lé náà, wọ́n gbọ́dọ̀ máa tẹ̀lé normal plan, wọ́n gbọ́dọ̀ máa tẹ̀lé normal plan, ká má lọ kọ́ ilé sí orí ibi tó yẹ pé ó yẹ kí àwọn omi kí wọ́n lọ bìkọ́. Wọ́n ní omi kò sí bí ọ̀nà ṣe lè rí tó, òun ó wá ààyè láti jẹ́ pé òun ríbi lọ ni. Gbogbo ibi tó bá dẹ̀ ti rí access sí láti gbà kọjá inú wọn gbà. So gbogbo kíní náà ń bẹ ní ọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa, and then àwọn ìjọba náà, kí wọ́n wo gbogbo àwọn afárá tí ń bẹ ní gbogbo ìbílẹ̀ kọ̀ọ̀kan, dẹ̀ ensure pé wọ́n tún gbogbo ẹ̀ ṣe. Gbogbo tó bá mọ̀ pé ìdọ̀tí ti dí àwọn odò tó yẹ kí àwọn omi ìyọ́ gbà kọjá, kí wọ́n kó o.
Get? So gbogbo èyí náà ó wà lára pé kí ìjọba òkè kí wọ́n empower àwọn ìjọba ìbílẹ̀ láti lè ṣe gbogbo nǹkan yìí náà pẹ̀lú agbára wọn, because nísìn àwọn environmental bí irú ọ̀nà ọ̀dọ̀ wa báyìí nísìn, gbàkà mọ́mọ́ pé àwọn wọléwọlé wọ́n máa ń wà active gan, wọ́n máa ń ṣiṣẹ́, wọ́n lọ sí gbogbo agbolé bọ́. Nísìnyí kò dàbí títẹ́lẹ̀ mọ́, n ò rí iṣẹ́ yẹn ṣe torí wípé wọn ò yọ̀bọ̀ provide nǹkan tí wọ́n need, gbogbo nǹkan tí wọ́n ní láti ṣe àwọn iṣẹ́ yìí. Kò sí mọ́tò tí wọ́n á fi kó àwọn ìdọ̀tí. Tẹ́ ẹ bá wo gbogbo àwọn highway lọ títí express, àwọn èèyàn da ilẹ̀, wọ́n á gbé ilẹ̀ sí àwọn ojú ọ̀nà, wọ́n á gbé ilẹ̀ sójú ọ̀nà. Ìjọba ò provide mọ́tò tí wọ́n fi kó àwọn kìnìún. Àwọn wọléwọlé ò rí iṣẹ́ ṣe, wọn ò wà active dáadáa mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a gbọ́ pé a mọ̀, a gbọ́dọ̀ bá a dẹ̀ mọ̀ pé Saturday, Sátidé tó bá parí oṣù, a máa ń ṣe environmental, ṣe pé àwọn wọléwọlé wọn wà síta, wọn wà wo kínní. Gbogbo kínní yẹn kò ṣẹlẹ̀ mọ́. Nígbà kan ìjọba tó lọ ní ìpínlẹ̀ wa bí wọ́n enforce pé gbogbo Thursday, Àlàmísì ọ̀sẹ̀ọ̀sẹ̀, a gbọ́dọ̀ máa ṣe environmental, tó pé gbogbo ibi tí ìpàǹtí bá wà, gbogbo kínní, wọ́n á dẹ̀ kó mọ́tò tí wọ́n á fi kó àwọn ilẹ̀ yẹn sí. Gbogbo nǹkan yóò ṣẹlẹ̀ mọ́. Get? Gbogbo kínní yìí náà ló ń lead sí flood, ló ń lead sí flood tó jẹ́ pé omi fi ń yalé, fi ń ya gbogbo ibi tí ń ya. So I ensure pé bíjọba bá ṣe ń ṣe títí ẹ̀, àwa náà tá a bá jẹ́ ará ìlú náà, ká ensure pé à ń wá gbogbo solution yìí láti lè má jẹ́ pé kíní yóò affect wa, because àwa náà ló máa affect. So ká má gbọ́kànlé pé ìjọba nìkan ló máa bá wa ṣe gbogbo nǹkan.
Ó dáa náà. Ìbéèrè mi tí mo tún ní fún yín ni pé ṣé ẹ rò pé orílẹ̀-èdè Nàìjíríà tiẹ̀ yẹ ní orílẹ̀-èdè tó yẹ kó ti gba òmìnira?
Pé sótó ti lè gba òmìnira?
Bẹ́ẹ̀ ni, ṣáà tiẹ̀ tọ́ sí orílẹ̀-èdè tó yẹ kó ti gba òmìnira?
Bẹ́ẹ̀ni, tá a bá fẹ́ máa ta wa lókun, Nàìjíríà jẹ́ one of the, tá a bá wo at least ọdún yìí nìsín, 63 years ní Nàìjíríà ṣe, because mo jẹ́ kan náà àwọn tó kó nígbàgbọ́ nípa pé Nàìjíríà ó sì tún gbọ́dọ̀ dáa ju bó ṣe wà yìí lọ, because tá a bá wo àwọn other country náà tá a wò pé wọ́n ti develop lónìí, ọdún tí wọ́n ti gba òmìnira ó ju ọdún 63 yìí lọ, over 200 years, 100 years. Tẹ́ bá wo gbogbo àwọn China, India, America, tá a fẹ́ mọ̀ pé at least they are developed country, and they refer us as a developing country, wípé orílẹ̀-èdè tó yẹ pé iṣẹ́ ń dìde bọ̀ ni. But tẹ́ bá wo record from the day tá a ti gba independent tí ọjọ́ òní, ní 1960, iye number of medical doctor tí orílẹ̀-èdè yìí ní ní 1960 wọn ò tó 1,000. Tẹ́ bá wo ọjọ́ òní, iléèwé kan ṣoṣo tó jẹ́ tó wà ní state kan, wọ́n produce more than 100 medical doctors ní ọdọọdún. Ẹ get? Tá bá wá calculate medical doctor tí ń bẹ lórílẹ̀‐èdè lónìí yìí, kì í ṣe kéré mi. Ó mì wípé orílẹ̀‐èdè wo ò dúró lójú kan náà, ó sì ń develop ni. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni, tá a bá wò gbà tí òmìnira ti ṣẹlẹ̀, ká tó gbọ́ òmìnira, iléèwé mélòó la ní? Yunifásitì mélòó ló wà? A ní University of Ibadan nìkan. Lónìí yìí, àti public àti private university tó ti wà lórílẹ̀‐èdè yìí, ó ti ju 100 lọ. I get? So ó mì wípé the country is actually developing, but the problem tá a ní gangan is still on political instability. Àwọn leader wa, Wọ́n ń darí wa, wọ́n ní láti ensure wípé dividends of democracy ó ń reach gbogbo ọmọ ìlú. Wọ́n ní láti wá àwọn policy tó jẹ́ wípé yóò ní positive effect lórí gbogbo àwọn tá ń bẹ láràlú. Kò ní jẹ́ wípé àwọn tó ti lówó iná ni ó máa lówó lọ, àwọn tó yẹ pé wọ́n ṣẹ̀ ń bọ̀ ń ò ní rí. So wọ́n ní láti ṣe policy tó yẹ pé it will cut across all the citizens of this country. So mo nígbàgbọ́ pé Nigeria ń grow, but we are not making use of the opportunities that we have in this country effectively. That's the problem that we are actually having, because ilẹ̀ wa jẹ́ ilẹ̀ tó lọ́ràá, alépo, a lè gbé kó sí, a lè gbé nǹkan tí gbogbo grow. So all these things are actually making this country great, which I believe that pẹ̀lú gbogbo bí nǹkan ṣe lọ, nǹkan ó sì dáa ní orílẹ̀-èdè yìí ju bí ó ṣe wà yìí lọ.
Ó dáa náà, ẹ jẹ́ ká wo ipò tí ẹ̀kọ́, ìlera àti ètò ààbò wà lórílẹ̀‐èdè Nàìjíríà ní ìgbà tí a ṣẹ̀ṣẹ̀ gba òmìnira sí àsìkò tí a wà yìí. Kí ni ìyàtọ̀ tó wà láàrin àwọn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tí mo kà kalẹ̀ yìí: ètò ẹ̀kọ́, ìlera àti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ok, ẹ ṣé gan, olóòtú. Lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ ní orílẹ̀-èdè yìí ní before ká tó gbòmìnira àti bá a ṣe gbà yìí, ẹ rí i pé mo ti sọ síwájú sẹ́lẹ̀ pé ká tó gbòmìnira, àmọye iléèwé gíga tí ń bẹ lórílẹ̀-èdè yìí. Lónìí yìí náà, àmọye tí ó ti wà ń bẹ. Ó mi pé we are actually growing, and mo fẹ́ ká mọ̀ kan tó dájú pé orílẹ̀-èdè yìí ní àwọn ọmọ ìlú ti ní lọ́kàn pọ̀ jù pé gbogbo nǹkan pátápátá ọ̀fẹ́ la gbọ́dọ̀ mọ́ rí láti ọ̀dọ̀ ìjọba. So requesting for free education at university level kò lè kìí ṣe nǹkan tí tó rọrùn o, kìí ṣe nǹkan tí ó rọrùn tí a bá fẹ́ máa rí result tó wà positive. Now, for instance now, tẹ́ bá wo àwọn developed country yẹn náà, only that they provide scholarship for the best, pé àwọn yìí orí rẹ̀ pé ẹ jẹ́ ká support wọn, ẹ jẹ́ ká san díẹ̀ ní owó school fee wọn. Owó ńlá ni wọ́n fi ń ka ìwé ní àwọn developed country náà o. Nigeria happen to be one of the country tó pé is actually giving education at the cheapest cheapest rate, tó pé owó school fee tá a san ní orílẹ̀-èdè yìí ó kéré gan sí àwọn orílẹ̀-èdè mìíràn tá a bá calculate iye owó wọn sí náírà tá a san ní country yìí. So ìtẹ́mi kàn fẹ́ lé lórí ibẹ̀ ni pé a dúró lójú kan náà. Orílẹ̀-èdè yìí, àwa la máa make use of àwọn opportunity tá a ní. Tẹ́ bá lọ abroad nísìnyí, tẹ́ bá wo number of àwọn medical doctors tí mẹ́ńbẹ́ tó jẹ́ African, tó jẹ́ Nigerian, they are much, and they get the education, that education níbí báyìí ni. If you know the amount tí wọ́n san ní outside Nigeria láti study medicine, it's not easy. Ratio rẹ̀, ratio percentage ẹ̀ sí títí orílẹ̀-èdè yìí, bí 20 ratio 80 ni. Tá a bá gbé sí on 100% range, mí pé 20% tí iye owó tí wọ́n ń san outside Nigeria ìní à ń san ní orílẹ̀-èdè yìí láti fi kàwé. So we just need to corroborate the effort of the government to ensure that people are all the affairs of this education, they are actually giving the best for the students. Ìyẹn níbẹ̀ yẹn. Lórí ọ̀rọ̀ ìlera pẹ̀lẹ́ ní we Country, we actually have good hands. A ní àwọn èèyàn yìí tó yẹ pé wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe, tí wọ́n dẹ̀ mọ̀ pé tí nǹkan báyìí bá ń ṣe èèyàn, nǹkan báyìí ló yẹ ká ṣe fún èèyàn. But sáwọn olórí wa, are they patronizing them? Ṣé wọ́n lọ sọ́dọ̀ wọn? Wọn ò lọ sọ́dọ̀ wọn. Wọ́n gbéra láti bí yìí lọ sí ìlú mi láti lọ ṣe ìtọ́jú ara wọn. Mo ń rò pé ṣé wọ́n rò pé nǹkan tí àwọn provide kalẹ̀ lórílẹ̀‐èdè yìí kò ṣètò ni láti jẹ́ wípé wọ́n fi lè tọ́jú àwọn? But at point, mo padà realize pé just like pé we don't have belief in ourselves, inú fà pé a nígbàgbọ́ nínú ara wa, because àwọn tá à ń sá fún níbí yìí pé ká má tọ́jú wa, tẹ́ bá lọ òkè òkun náà, àwọn náà làwọn ará òkè òkun ń lò láti máa ṣe àwọn iṣẹ́ yìí. So nasmọ̀ tá a bá ti wá nìyẹn, ó mì pé àwọn owó tá a kó lọ síbẹ̀ yẹn, ká kó sí ètò ìlera tó wà níbí yìí, kí gbogbo ó ṣe kí ni, kó lè lọ dáadáa. So a ní láti create mind ọkàn wípé ká nígbàgbọ́ lórí nǹkan tiwa. Tá a bá ti gbàgbọ́ lórí nǹkan wa, tá a mọ̀ wò pé a fẹ́ import ilé, a fẹ́ import ọ̀hún, mo nígbàgbọ́ pé Nàìjíríà ó lọ ju bá a ṣe wà yìí lọ.
Ó dáa, lórí ọ̀rọ̀ ètò ààbò ńkọ́?
Ẹ̀hẹ́n, security now, a dúpẹ́ lórí ibi tí nǹkan bá dé ní orílẹ̀-èdè yìí. Mo fẹ́ lè ní pé in the last 3, 4, 5 months now, a gbọ́ pé bóyá wọ́n lọ kidnap àwọn èèyàn kan, wọ́n lọ jó ibì kan náà, wọ́n lọ bá a ṣe ń gbọ́ tẹ́lẹ̀ when the era of the Boko Haram, the Fulani herdsmen, I guess the kidnapping issue. Ó rí pé lórí ọ̀rọ̀ ààbò, nǹkan sì ti ń ṣe dáadáa lórílẹ̀‐èdè, because a gbọ́ news tó jọmọ́ pé bóyá insurgency kankan ṣẹlẹ̀, wọ́n kidnap ní àbí wọ́n bomb. So tá a bá wò ní the last 6 months to the time lórí ọ̀rọ̀ ààbò, nǹkan ti yàtọ̀ lórí ẹ̀ lórílẹ̀‐èdè yìí. A tún rọ àwọn ìjọba wa náà ni pé kí wọ́n jọ ká má sinmi, gbogbo necessary measure tó yẹ kí wọ́n put in place láti jẹ́ pé ọ̀rọ̀ ààbò orílẹ̀‐èdè yìí ó sì tún lọ síwájú, kí wọ́n bá wa ṣe. Thank you.
Ó dà, ẹ ṣé púpọ̀, àlejò wa, ẹ̀kọ́ atótónu àtẹ̀kọ́. Ẹ ní ìbéèrè mi fún yín ni pé ṣé àwa ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà yìí ṣáàtẹ̀, ṣé ká ní ìrètí pé ìjọba tó wà níta lọ́wọ́lọ́wọ́ báyìí á rí ti àwa ọ̀dọ́ rò?
Bẹ́ẹ̀ni, mo ka tá a bá wo àwọn tí ìjọba tí ń bẹ lórílẹ̀‐èdè yìí tí wọ́n ń fi sí orí ipò, wọ́n pé wọ́n sì ń wo títí ọ̀dọ́. Mo fẹ́ lè ní ìjọba yìí ló fẹ́ jẹ́ ìjọba àkọ́kọ́ tó jẹ́ wípé ẹni tán fi ṣe mínísítà fún àwọn ọ̀dọ́ àti eré ìdárayá, ó jẹ́ ọ̀dọ́ tó jẹ́ ara wa, and the person is once a youth leader nínú ẹgbẹ́ tí ààrẹ orílẹ̀-èdè yìí tó gbé wọlé. So ó mì wípé wọ́n fi wá sọ́kàn wá nìyẹn. Mo tún rántí committee kan lórí ọ̀rọ̀ owó orí, lórí ọ̀rọ̀ tax, àwọn committee tán put in place, mo rí pé wọ́n mú ọ̀dọ́. The lady she still an undergraduate ni, ó sì wà léèwé, but tó jẹ́ national president ti student lórí ọ̀rọ̀ tax. Ọmọ yẹn náà wà lára àwọn committee yẹn tó fẹ́ jókòó lórí reformation of tax, pé báyìí la ṣe máa san
owó orí.
Owó orí àti owó tó wà lórí nǹkan. So wọ́n mú ìpè mo nígbà bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, the likes of Minister for Interior and this thing, Tunji Ojo, we have many of them that are like to pé they are youth, wọ́n dẹ̀ wà lára àwọn ministers tí tíjọba yàn. So bó ṣe ń sọ pé ẹ jẹ́ ká nígbàgbọ́ lórí ẹ̀ pé wọn ò ní sinmi lórí ẹ̀, wọ́n á dẹ̀ fi ti àwọ̀ ọ̀dọ́ as a priority, because typical nìyẹn, ibi tá ti bẹ̀rẹ̀ nu lórí àwọn ipò tí wọ́n yàn náà láti bẹ̀rẹ̀ pé bóyá sí lóòótọ́ wọ́n ní àwọ̀ ọ̀dọ́, wọ́n ní wa lọ́kàn.
Ó dáa, àlejò wa, mo fẹ́ kí ẹ bá wa gba àwọn ìyálọ́jà níyànjú pẹ̀lú ipò tí orílẹ̀-èdè wa nà lọ́wọ́ báyìí, pàápàá jùlọ bí gbogbo àwọn nǹkan ṣe gbówó sókè ní àwùjọ.
Ok, bí nǹkan tí bá wà ní mo bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀ tó ń máa ń tajà wípé ibi tí orílẹ̀-èdè dé báyìí, ẹ̀yin tẹ́ ń tajà, ẹ̀yin náà ló sì tún pè díẹ̀. Ní tí mo fi ló pè wọ́n díẹ̀ ni pé torí nǹkan tó bá rà ni làwọn tà. Bàbá tá ń gba owó oṣù, owó oṣù ò lé, owó oṣù ò lé o, kò tí ì lé rárá. Ní tá ń gbà náà là á sì ń gbà bọ́, yín tá ń rà ń léwó lé lórí. Bọ̀dé ló ti mẹ́mẹ́ ni pé àwọn ìyá lọ́jà, ọjà yẹn ò mọ wá dáadáa, because èmi tí mo ń gba iye tí wọ́n pè wọ́n pé tí ẹ mọ̀, so ọjà yẹn ò mọ, kò mọ wá dáadáa. But ẹ afẹ́rọ̀ wọn pé kí kálukú ó má ṣe ju agbára rẹ̀ lọ. Ọjà tá a bá mọ̀ pé kò lè jókòó pẹ́, ẹ má jẹ́ ká rà á sí. Ẹ fẹ́ rọ̀ wá pé bó ṣe yẹ pé nǹkan tá à ń rà ni là ń tà, ẹ má jẹ́ káwa náà ó lera mọ́ iye owó tá a fẹ́ gbé lé ọjà wa. A nígbàgbọ́ pé gbogbo ètò tí ìjọba ń yà kalẹ̀, wọ́n ti ń gbé kalẹ̀ pé tí àwọn ìyá lọ́jà náà wọ́n lè máa rí, wọ́n lè rí owó yá, wọ́n ń pè ní soft loan, pé wọ́n á lè máa rí owó yá láti fi support business wọn fún àtàwọn ti get. So wọ́n ti liaise mọ́ gbogbo àwọn microfinance bank tó wà nítòsí kálukú wa. So through that, wọ́n lè ní access sí àwọn owó yìí láti lọ yá. Mo pé ìyẹn náà yóò lè improve ọrọ̀ ajé wọn. So kò jẹ́ bóyá jẹ́.
Ẹ ṣé púpọ̀, àlejò wa. Ní àkótán, torí àkókò tó ti kó wa ní papámọ́ra nílé agbára, kó tó di pé a máa lọ lórí ètò, mo fẹ́ kẹ́ gba gbogbo ọmọ Nàìjíríà ní àmọ̀ràn, kẹ́ dẹ̀ gba àwọn ọ̀dọ́ náà lápapọ̀ nímọ̀ràn.
Gbogbo àwọn ọmọ Nàìjíríà nímọ̀ràn pé ẹ jẹ́ ká jẹ́ ọ̀kan tó yẹ pé yóò nígbàgbọ́ lórí ìlú wa tí a wà yìí, because ẹ àníbòmí ta lè claim tá a bá ní lọ́kàn pé a fẹ́ japa, a fẹ́ kó lórílẹ̀‐èdè yìí. Èmi ò ní káwọn èèyàn má japa o, ọ̀tẹ́ kálukú náà bá rí àǹfààní, a ní láti kó láti lọ develop ara wa, but ẹ jẹ́ ká jẹ́ kan so jẹ́ pé yóò nígbàgbọ́ nínú orílẹ̀‐èdè yìí pé a máa tẹ̀síwájú, because irú tèmi, iṣẹ́ tèmi bá ṣe, iṣẹ́ tí wọ́n bá ṣe náà ni ó mú orílẹ̀-èdè yìí láti máa lọ síwájú. Ẹ má jẹ́ ká jẹ́ pé àwa náà la máa tako nǹkan tí bá ń bẹ ní orílẹ̀-èdè wa. Ká dẹ̀ máa ṣàdúrà fún orílẹ̀-èdè wa ní gbogbo ìgbà àti bíbikíbi tí a bá wà. Mo yọ̀ sọ àlè pé kọ́lọ́hun ó máa kọ́ àwọn tí ń darí wa, kọ́ máa darí wa ṣe. And then gbogbo wa náà má limit ara wa o. Gbogbo iṣẹ́ tó bá tá a bá rò pé ó lè máa assist wa láti jẹ́ ká máa rí owó lápò, ìjọba náà máa advice wa pé kò sí center o, kí kálukú náà lọ wá àwọn soft skill, ká lọ kọ́ soft skill. Skill pọ̀ ẹ pé ó lè máa assist wa láti jẹ́ pé kí àwa náà máa rí owó and ká máa rí nǹkan fi sí àpò. Mo dẹ̀ fẹ́ rọ àwọn ọ̀dọ́ wa pé ká jọ ká má sáré lórí wípé Àwa náà fẹ́ sáré lo kinní báyìí. Kò sí kéèyàn máa ṣe fraud àbí ká lọ́ mọ́ jalè, kò lẹ́yìn o. So ẹ jẹ́ ká nígbàgbọ́, ká dẹ̀ lọ́kàn pé Olúwa gbé wa ga, yóò dẹ̀ ṣe dáadáa fún gbogbo wa, kò ní fi wálẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà yìí kò ní lọ ẹ̀yìn, yóò máa lọ òkè ni.
Àmín. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí fáwọn ará ilé kó tó di pé ẹ máa lọ.
Orúkọ mi ni Saheed Alabi Agbólúajé láti ìlú Ọ̀yọ́.
Ẹ ṣé púpọ̀ àlejò wa pé a pè yín tí ẹ dẹ̀ jẹ́ wa, ojú òní tì yín, iṣẹ́ yín ò ní dìbàjẹ́ láṣẹ Elédùmarè. Mo rẹ̀ nígbàgbọ́ pé tí a bá tún pè yín lórí ètò, ẹ máa jẹ́ wa.
Kò sí wàhálà.
Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀ títí di ìgbà mìíràn. Ẹ̀yin ará ilé, ẹ ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí àlejò wa ti bá wa sọ, ọ̀pọ̀lọpọ̀ àmọ̀ràn tán ti gbà wá. Pàápàá jùlọ àwọn ọ̀dọ́ òde òní, wọ́n ní pé ọ̀nà kan wọjà kí a tún kọ́ iṣẹ́ ọwọ́ kún iṣẹ́ ọwọ́ wa. Kó má jẹ́ pé a máa jókòó lé iṣẹ́ ìjọba nìkan àbí iṣẹ́ ọ́fíìsì nìkan tá a máa wọ suit and tie ní ojoojúmọ́. Kò síbi tí Ọlọ́run ò lè pè ní iṣẹ́ ẹni nígbà tí òun bá ti ṣe ọ̀lẹ. Wọ́n dẹ̀ ní àtẹ́lẹwọ́ ẹni kì í tẹni jẹ. Fún ìdí èyí, gbogbo àwọn ọ̀dọ́ pátápátá, mo fẹ́ kí a wá ìkànṣe kan kí a má ṣe ya ọ̀lẹ, torí wọ́n ní ọwọ́ tó dilẹ̀ òun ni èṣù ń yá lò. Ẹ wá wú ní ká jẹun pẹ́ lẹ́nu òǹfà ọ̀fun ni kò jẹ́. Àkókò tí kò wá ní papamọ́ra nílé agbára. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ mi kò ní di láṣẹ Èdùmàrè. Bólú abátúnfẹ́ má tún wà lórí ètò yín, ètò Káàárọ̀ Oòjíire lọ́la níkànnì Kaftan TV Yorùbá yìí náà ni. Orúkọ tèmi kò yí padà, èmi lÓlúwàgbémiga Olúwagbémisọ́lá Sàláù ni bàbá tó bí mi lọ́mọ. Mọ́ wọ́n fásitì ìdágbére fún yín lórí ètò pé ó dàbọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú.